Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Kọ́lọ́n kó ṣe àánú fún ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó kẹ́ wa láyé, kó kẹ́ wa lọ́run, kọ́lọ́n kó ṣàforíjì fún wa. Ọ̀rọ̀ tá ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ nípa ìsẹ̀mí lẹ́yìn ikú ni. Ìsẹ̀mí lẹ́yìn ikú, ikú gbèsè tí gbogbo wa jẹ ni tá a sì san, gbèsè ni tí gbogbo wa jẹ tá a san, àmọ̀gbà náà, àmọ́jọ́ náà, àmàyè náà, kọ́lọ̀kójá láti bọ̀ tán rí. Anábì sallallahu alaihi wasallam. Abin nínú ìtàn tí wọ́n gbà wá nípa Anábì wa Suleiman alayhi salatu wasalam. Wọ́n lọ Anábì Suleiman níjọ́ kan wà táwọn mínísítà rẹ̀ jókòó tì, kò pẹ́ sígbà náà ilẹ̀ nìkan bá dé, arákùnrin kan dé, ní wọ́n ń bá Anábì Suleiman wọ́n bá sọ̀rọ̀. Ibi tí ń bá sọ̀rọ̀ nínú àwọn mínísítà tó jókòó tí Anábì Suleiman, arákùnrin tó ṣẹ̀ dé yìí, àlejò yìí tí ń bá Anábì Suleiman sọ̀rọ̀ yìí alayhi salatu wassalam, ó wá tẹjúmọ́ kanú àwọn mínísítà yìí, ń wò ń kájú, ń wò ń kájú. Bí tí ń bá Anábì Suleiman sọ̀rọ̀ ní ń wò ní tó ń kájú. Kò pẹ́ sígbà náà arákùnrin yìí lọ. Mínísítà yìí ẹ̀rù wá bá Anábì Ọlọ́run, ya Rasulullah, lòjíṣẹ́ Ọlọ́run, tá lálejò tó wá bá wa yìí? Ó ní màláìka kú nù yìí, ó gbáwé èèyàn wọ̀ ni. Ẹ̀ẹ́n, màláìka kú ní wọ́n ń tẹjú mọ́ òun báwọn. Eléyìí kọjá bẹ́ẹ̀. Ó ní mo fi ànábì Ọlọ́run, mo fi Ọlọ́run, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ bá ń pa atẹ́gùn láṣẹ kó gbé òun lọ àyè tó jìnnà bí ilẹ̀ India, kó gbé òun lọ́bẹ̀ lórẹ́rù ń bà. Nígbò tí forúkọ Ọlọ́run bá bí Anábì Suleiman alayhi salatu wa salam, òun ti gbọ́. Anábì Suleiman sì ni Ọlọ́run fún lágbára kó pa atẹ́gùn láṣẹ kó gbé. Báwa ti máa wọ bàálù yẹn, Anábì Suleiman ló kọ́kọ́ wọ̀ rí. Atẹ́gùn ó gbé báyìí ni. Yóò wá gbé sí bí ẹnu bí inú ẹ̀súsújò. Yóò wá máa gbé lọ tó bá fẹ́ gbé lọ. Atẹ́gùn bá gbé arákùnrin yìí, ó bá gbé lọ sí jìnnàjìnnà ilẹ̀ India. Ó wá dijọ́ kejì, màláíkà kú yìí tún padà wá. Ó wá bá Nabi Suleiman alayhi salatu wassalam. Òkì ìgbà òkì tán, Nabi Suleiman ní àá nígbà tó wá lánàá, ó dẹ́rù ba ìkánú àwọn mínísítà mi torí bó ṣe tẹjúmọ́ tó ń wo yẹn. Ó ní à ó jọ mí lójú ni lọ́rọ̀ rẹ̀. Àárọ̀ mo wá sọ́dọ̀ rẹ̀ lánàá, Ọlọ́run sì ti fún mi ní dítẹ́lì ẹni yìí pé àyè tí ó kú sí leléyìí. Ọlọ́run ti fún mi ní dítẹ́lì ẹ̀, Ọlọ́run sì lọ́sàn-án ní òkú. Àárọ̀ sì láti wà yìí, àyè náà sì jìnnà ni mo wá ń wò pa, àbí mo sì information, àbí mi ilé sí information Ọlọ́run gbọ́. Ó ní kí wọ́n lọ wá ṣe fún. Ó ní ibi tọ́lọ ní kémi lọ, mo lọ bẹ̀, mo sì bá bẹ̀ tí ń dúró dè mí, mo sì gbẹ̀mí ẹ̀ mẹ́. Ibi tọ́lọ̀ ń bá lè yẹn tí Ọlọ́run ní mo mọ ibi tí wọ́n bí yín sí, mo mọ̀, mo sì mọ ibi tí ẹ kú sí. Ibi tí wọ́n bí yín sí, Ọlọ́run ní mo mọ̀, mo sì mọ ibi tí ẹ kú sí. Ọlọ́run ní kú tẹ̀ ń sá fún yìí, ẹ pàdé rẹ̀ ńjọ́ kan. Ẹ bá ṣe wúlò sá fún kú tó, ẹ pàdé rẹ̀ ńjọ́ kan, ẹ sì padà wá bí mi Ọlọ́run. Gbogbo tẹ wá gbáyé ṣe, gbogbo ẹ̀ máa sọ fún yín. Tí o gẹ̀ ń bẹ lákọọ́lẹ̀, gbogbo ẹ̀ ní máa fi hàn yín, gbogbo tẹ gbáyé yín ṣe. Ẹ dákun, ẹ jẹ́ á rò rí o, ẹ jẹ́ á ṣiṣẹ́ rí o, ká lè bá a láti ìbọ̀tán rí. Ẹ jẹ́ á rántí jọ́ tá a kú, ẹ jẹ́ á rántí jọ́ tá a kú, ẹ jẹ́ á rántí jọ́ tá a ò lè bá Ọlọ́run, ẹ jẹ́ á rántí jọ́ tá a ò lè bá Ọlọ́run. Àwa sí lọ́n láyé ni, ẹni tí ó wà lè jẹ́ náà ibi tí ó ti ṣiṣẹ́ rẹ̀ lélẹ́yìí, ẹni tí ó sì wọná lọ́run ibi tí ó ti ṣiṣẹ́ rẹ̀ lélẹ́yìí. Inú ọ̀rọ̀ tá Ànábì wa sọ fún wa sallallahu alayhi wa sallam, òun náà ni ẹni tó bá ṣẹ̀fẹ̀ kú tó bá jẹ́ pé mùsùlùmí ni. Ọlọ́run jọ yé wa ní Al-Qur'an al-Karim báwọn màláíkà ṣe máa wẹ́kọ̀mù ẹni yẹn sọ́run tí wọ́n máa fi lọ́kàn balẹ̀. Ànábì wa ṣàlàyé fún wa Bí wọ́n ṣe tàn mọ́lẹ̀ sí sàárè rẹ̀, bí wọ́n ṣe gbẹ, wọ́n ṣe fẹ́ sàárè rẹ̀, bí ó ṣe máa wọ́n ṣe fi àlìjẹ́nà ibi tí ó dé sí lọ́run lálìjẹ́nà tó fi hàn án, bí ó ṣe pàdé àwọn ọmọ ìyá rẹ̀ yòókù léyìn dáadáa tí wọ́n ti kú. Gbogbo Ànábì ṣàlàyé fún wa sallallahu alayhi wa sallam. Ó wá sọ fún wa pé sẹ́ eré yẹn bú àbí kèfèrí, tí kèfèrí bá fẹ́ kú, àwọn màláíkà tí wọ́n kọ́ sọ̀kalẹ̀, àwọn màláíkà tó ju wọn lé ní, ojú wọn dúdú, ojú wọn lé, wọ́n wàá mú aṣọ òkú wá láti inú iná, wọ́n wàá jókòó, yóò máa wù wọ́n lọ́kàn kan báyìí. Kò ní pẹ́ sígbà náà, yìí ni màláíkà kú wàá dé, yóò dúró nígbèrí rẹ̀. Màláíkà wàá sọ fún pé, èrè ọmọ bú yìí, èèyàn rádaràda, èèyàn burúkú yìí, kèfèrí yìí, ìníranù aláìníkanṣe, ìkà, ọjọ́ èní Ọlọ́run ọba bọ́ ṣàdéhùn, èní lọ́jọ́ eré ibú rẹ̀, jáde, ó fẹ́ òkọ̀ jáde. Gbólóhùn tí màláíkà kú sọ yìí, ó ti dẹ́rù bẹ́ni yìí, ẹ̀mí rẹ̀ ó máa wá sá káàkiri, ẹ̀mí rẹ̀ ò ní fẹ́ jáde, ẹ̀mí rẹ̀ ò ní fẹ́ jáde. Túláàsì ni màláíkà kú ó fi fa ẹ̀mí náà jáde tipátipá. Ọlọ́run sọ fún wa bí wà náà àti bọ̀rùkọ, Ọlọ́run ni mo búra pẹ̀lú àwọn màláíkà tí wọ́n máa ń fa ẹ̀mí kèfèrí yọ tipátipá. Wà náà ṣìtọ́ ti náà ṣìtọ́, mo búra pẹ̀lú àwọn màláíkà tí wọ́n máa ń gba ẹ̀mí mùsùlùmí, ẹ̀mí mùmíní tí wọ́n máa ń gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tipátipá ni ó fi gba ẹ̀mí ẹ jáde. Tó bá wúwo ẹ̀mí náà jáde, kò ní fẹ́ fi sọ́wọ́, torí pé yóò máa rùn ni. Kèfèrí máa rùn ni. Yóò gbé fáwọn màláíkà yẹn, àwọn màláíkà wà gbé pẹ̀lú aṣọ náà tán mú lọ́wọ́ yẹn. Bá bá ṣe ń lọ sókè báyìí, tán bá ń pàdé àwọn màláíkà, làwọn màláíkà mọ̀ pé eléyìí ibú oníbọ̀ yìí, irú òórùn àgbákò wò lélẹ́yìí báyìí, bí òórùn òkú tó ti kú títí rùn ti pẹ́, tó ti rà títí rùn, bẹ́ẹ̀ ni ó ṣe máa rùn. Àwọn màláíkà ní Ọlọ́run dákun mọ́jẹ kan gbélé ibú yìí kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n mọ̀ ṣépè fún ni. Ta lélẹ́yìí? Wọ́n ní lágbájá ọmọ lágbájá ni, wọ́n dà pọ̀ rẹ̀. Tó bá ti wá dé sọ́mọ alákọ̀ọ́kọ́, àwọn màláíkà ní kò sáyè, kò sínú àwọn tọ́lọ́run ní kí wọ́n wọ sánmà, kò lè wọ sánmà, wọ́n sì dá a padà sílẹ̀ lẹ́nìyẹn. Inú ẹlẹ́tàn bá dá a padà sí ibi tán bá sin sínú sàárè, àwọn màláíkà wà bò náà, wọ́n wá gbé dìde jòkó, ẹ̀mí ó dára rẹ̀ padà, ẹ̀mí ti yàtọ̀ sẹ́mi, ó yàtọ̀ sẹ́mi tàyé yìí. Àwọn màláíkà máa wá bí pé máa ń rọ́bùkà tọ̀lọ́lọ́wọ́ ọba rẹ̀, yóò ní ha ha, ìmọ̀ kankan, ìmọ̀ tààlà nẹ́bì rẹ̀, ha, ìmọ̀ kankan máa ti ń wí. Kí lẹ́sìn rẹ̀? Ah, mi ò mọ̀ kankan máa ti ń wí. Kí wọ́n ní wọ́n wá ń ṣe láyé? Ní táwọn èèyàn ń ṣe lèmi náà ń ṣe, táwọn èèyàn ń sọ lèmi náà ń sọ, ní táwọn èèyàn kan ń sọ lèmi náà ń ṣe, lèmi náà ń sọ. Àwọn màláíkà ó ní o ò mà, o ò sì kẹ́kọ̀ọ́, o ò mà, o ò sì wá bí wàá ṣe máa a eré ibu títí ẹ lẹ́nì, eré ibu ni ó máa jẹ́ títí ẹ lẹ́nì. Ànábì ni wọ́n kọ́kọ́ gbé àmà tí wọ́n bá gbé tán fi gbá ní erí, tó bá jẹ́ yí pé òkè àpáta ńláńlá kan ni wọ́n fi àmà náà tí wọ́n fi gbá àpáta náà yóò di ẹ̀pẹ̀ ni. Ariwo tí ó pa tí ó bá ké, kò sí ẹ̀dọ̀ Ọlọ́run tí ò ní gbọ́ igbe rẹ̀ níbi tí igbe náà yóò lágbára dé, àfi ẹ̀yin ènìyàn lásán àtàwọn àlìjànú ni ò ní gbọ́. Ànábì ni mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, tí ẹ bá jẹ́ yí pé ẹ lè má fẹ́ sinra yín má sílẹ̀ lẹ̀ ni, ìyẹn bá bẹ Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ ti rí díẹ̀ nínú tí ń lọ́nu sàárè fáwọn kan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ̀, wàláhì ẹni fẹ́ sin ẹnì kankan mọ́ tó bá kú. Ẹni fẹ́ sin ẹnì kankan mọ́ torí pé ẹrú ọmọ bá yín pé ah ah kó má wọnú ilẹ̀. Ẹjá wo are o, ẹjá wo are o. Àṣepamọ́ ní bẹ lọ́dọ̀ Ọlọ́run, kò sáṣe gbé o. Èyí tó bá ṣe wàá gbà o, ìgbà tá a fi wí kàlà á fi san o. Ọlọ́mọ ogun tá à ń ṣe o. Ànábì sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run wà ohun ó wàá gbọ́ ohun kan, ohun ló máa sọ pé ìnirọ́ lẹ́nu yìí, irọ́ nípa òdodo ti hàn sí ń sìn, ṣùgbọ́n pa òbóró mọ́. Ó ti mọ̀ pé nítorí yẹn kéèyàn wí ní Allah, pé Ọlọ́run ni Ọlọ́run, ṣùgbọ́n nígbà tí ò sí lọ́hùn yẹn àbí kò tiẹ̀ gbà gbọ́, kò lè rí wí. Ó ti mọ̀ pé Ànábì sallallahu alayhi wa sallam ó lè yóò fi paasi wà lè jẹ́nà tí yẹn bá tẹ̀lé, ṣùgbọ́n nígbà tó ń wò gbà gbọ́ àbí gbà tí ò tiẹ̀ tẹ̀lé, kò lè rí wí pé Ànábì ni òjíṣẹ́ mi. Bẹ́ẹ̀ náà ni ó ti mọ̀ pé Islam lẹ̀sìn Ọlọ́run, ṣùgbọ́n ti bọ́, ó ti kọjá.
Kò lè sọ pé kìíní kankan torí pé sí ó ti kọjá, ó ti mòdodo ń ṣe pé Islam lẹ̀sìn Ọlọ́run. Gbogbo ẹni tí ẹ bá ṣe mùsùlùmí tí ò bá kúkú lórí Islam kò lè ráàánú Ọlọ́run, kò sáyè fún wọn lálẹ́ Jánnà. Ọlọ́run fi máa ń sọ fún Ọlọ́run Kùránì kẹ́ni pé wala tamutunna illa wa antum muslimun. Ẹ má jẹ́ kí ikú pa yín o, àfi kí ikú bá Islam lọ́wọ́ yín. Ikú ò gbúdọ̀ bá yín pẹ̀lú nǹkan kan mímí ẹ bá ṣe Islam. Ẹ má wàá bí mi Ọlọ́run láì jẹ́ pé gbé Islam wá. Ó pọ̀ ọ̀nà Al-Qur'an Al-Karim tọ́lọ́ máa ń sọ̀rọ̀ yìí. Anabi sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run wa ní kí wọ́n ṣí ilẹ̀kùn iná fún, yóò wá rí iná, ìgbóná rẹ̀, ooru burúkú rẹ̀, yóò wá yóò ní ha èrè ibú bá òun. Wọ́n tún wá fi àlìjánnà wọ́n fi hàn wọn ni wọ́ ibi tó bá wọ̀ tẹ́lẹ̀ lẹ́yìn ká ló ti tọ́lọ́ ni ká ló gbọ́ lọ́wọ́ bá gbọ́ ni ibi tó bá wọ̀ ni inú rẹ̀ máa wá bàjẹ́ sí, inú rẹ̀ máa wá bàjẹ́. Wọ́n á wá fún sàárè rẹ̀, wọ́n á fún pínpín mọ́, òkùnkùn wà wà ń bẹ. Yóò wá rẹ́ nìkan ní tàtún ni wọ́, tàtún ni wọ́, ojú rẹ̀ yóò dáa. Yóò ní bẹ́ẹ̀ ni iṣẹ́ ẹbú rẹ̀ tó máa ń wù lọ́lọ́run sọ dèèyàn lénìí. Òun wá dúró tí ẹni kó wá bú eré bú kó wá àti ìyà kó wá kó bẹ́ẹ̀ torí pé kí ni o tẹ̀lé tọ́lọ́run, ò gbọ́ Ọlọ́run ọba gbọ́, o wùwẹ́ ẹni tó mọ Ọlọ́run, o wùwẹ́ ẹni tó mọ Ọlọ́run, ìyà ni ó mọ wá jẹ́ tiẹ̀ lénìí. Ṣé condition tí ó wà wà nìyẹn tálíkì amófidé? Condition tí ó wà tálíkì amófidé nìyẹn. Ọlọ́run sọ wá ń bi ìyà sáré. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní alikayiz, ẹ̀ńtẹ́rì rẹ̀ pé, ẹ̀ńtẹ́rì rẹ̀ pé òun lẹ́nu tó jẹ́ pé kí ni ìmáa yẹra rẹ̀ wò ní gbogbo ìgbà ni ó máa wúra rẹ̀ wò pé Ọlọ́run, bó mo ti rí, bó ni àárín èmi àtọlọ́run bó ló ṣe rí, sáàrin wa dán, sọlọ́run tiẹ̀ nífẹ̀ẹ́ mi, sọlọ́run tiẹ̀ nífẹ̀ẹ́ mi, sẹ́mi gan tiẹ̀ jọ ẹ̀ ń tọ́lọ́run lè nífẹ̀ẹ́, tí kò bá tiẹ̀ wá dé báyìí, ṣé mo tọ́ sálẹ̀ jẹ́ nínú báyìí? Ẹ̀ńtẹ́rì rẹ̀ pinnu gbogbo ìgbà ni ó máa yẹra rẹ̀ wò. Wa amila lima ba'da al-maut. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì fẹ́ntẹ́rì rẹ̀ pé nílà akáyì, òun náà ni ó máa ṣiṣẹ́ ọ̀run, kò ní jòkó tẹ́tẹ́lẹ́ kó máa wọ̀ kó wọn kán wà lè jẹ́ nínú ẹbẹ́, yóò máa ṣiṣẹ́ ọ̀run pé ah ẹja torí àlìkí àmọ́ ni gbogbo iṣẹ́ ọ̀run ni yóò múra sí. Wal ajiz, anábìnrin sẹ́ ẹ̀ńtẹ́rì rẹ̀ ò pé, aláìnírònú, man atba nafsahu hawa, ìfẹ́ ẹnu rẹ̀ ni máa ń tẹ̀lé láyé. Yìí táwọn èèyàn bá ti ń ṣe ní ṣe ìfẹ́ ẹnu ni, a bá mu tí yóò mú wọn bí girlfriend ó ní ó ṣe kí wọn bá kírun kò ní kí gbogbo ránù ntẹ́fẹ̀ ẹ̀mí ẹ̀ bá ti fẹ́ báyìí kódà kọ́lọ́ mọ́fẹ́ ní tó máa ń ṣe títí ẹ̀ nìyẹn. Aláìníla akáyà, aláìgbẹ́yìn nìyẹn nìyẹn. Wàtàmánà ala Allahi al-amani, ìmọ̀ wa ní èrò burúkú nípa Ọlọ́run. Ní àwọn pé tí yóò tiẹ̀ wá wọ náà gan náà ni àpọ̀jù sọ́lọ́n tiẹ̀ wá rí òun gan tí ogun tá à ń ṣe Ọlọ́run ọba tiẹ̀ wá mọ̀ gan. Ẹlòmíì ó kàn máa wí ikú tí Ṣètánì ń gbé sí wọn lérí. Ẹlòmíì sọ pé ẹni tọ́lọ́run bá tiẹ̀ wá fìyà jẹ̀yàn ṣe báwọn kan náà ń pààyàn ebi sì náà tó ń la hawla wala quwwata illa billah. Ẹlòmíì ó ní Ọlọ́run wà fi kíní lẹ̀ yóò máa fìyà jẹ kí n tó fẹ́ àwọn watamanna ala Allahi al-amani. Àpẹẹrẹ pé rírì òpin nìyẹn. Ẹ̀ǹtẹ̀ rẹ̀ bá pé yóò máa yẹra rẹ̀ wò pé mo tún kù sí, níbo ló yẹ kí n tó ṣe nínú ìgbésí ayé mi. Yóò tún máa ronú ọ̀run, yóò fi sí ọ̀run, yóò pa á pọ̀ mọ́ sí ayé. Ẹ dákun, ẹ já wà nú àwọn onílà àkáyè, ẹ mẹ́jà wà nú àwọn tí wọn ò gbọ́n. Àfijọ́ kan lọ́hùn bẹ̀ lọ́hùn, ibi abá kù sí kọ́lọ́n kó tún wa ṣe, ibi abá kù sí kọ́lọ́n kó tún wa ṣe, kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa.